Hello sir, ẹ káàárọ̀.
Yeah, ẹ káalẹ́ sir.
Ṣé àlàáfíà ni sir?
Yeah, dúpẹ́. Mr.
Ẹ bàbá Bàbá ti ṣe tán, máa mo fẹ́ bóyá tá a bá ṣe tán máa message yín ṣá.
Mr. All right, sir. Okay, ẹ message wa.
Ẹ mo ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀.
All right.
Okay sir.
Mr. Kazeem, Mr. Muhyiddin.
Sir, ẹ káalẹ́ sir.
Yeah, Ẹ káalẹ́ sir.
Ẹ ra sir. Yes sir.
Okay. So láì ní gbára wa ní àkókò, ẹ jẹ́ ká bọ́ sí ojú iṣẹ́. Àwọn yòókù máa join wa. So à ń ṣe revision fún àwọn candlestick wa láti lè jẹ́ kí pé candlestick kó yé wa dáadáa. So ní last class tá a ṣe ní ọjọ́ Monday, a tún àlàyé ṣe fún wa ní bí candlestick ṣe máa ń open, bó ṣe ń close, àwọn nǹkan tó máa ń tó so mọ́ bí candlestick ṣe máa ń form, a ṣàlàyé fún wa. So lénìí náà, a máa gbé àwọn candlestick tá a ti ṣe yẹn, a tún máa tún wọn gbé yẹ̀wò, a máa tún wọn gbé yẹ̀wò. So a fẹ́ wo gbàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, a kọ́kọ́ wo bullish engulfing candlestick, bullish engulfing candlestick àti bearish engulfing candlestick. So candlestick yìí, à ń pè ní engulfing candle. Engulfing candle ní orúkọ tá à ń pè candlestick. So abẹ́ engulfing candle láti wá ní bullish engulfing candle, bullish engulfing candle, a dẹ̀ ní bearish engulfing candle. Bullish engulfing candles, ìyẹn ni candlestick tí ó signify pé a lè buy, a lè rà. Bearish engulfing candles, òun ni candlestick tó sọ fún wa wípé a lè tà. Bullish engulfing candles àti bearish engulfing candles, báwo ni a ṣe ń dá wọn mọ̀ tá a fi máa mọ̀ pé bullish engulfing candle mo rí yìí tàbí bearish engulfing candle? A sọ fún wa wípé engulfing candles, ó jẹ́ candlestick tó tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ. Ó tóbi, body ẹ̀, body ẹ mọ̀ pé ní last class a sọ̀rọ̀ nípa wicks, open, close, low, high àti body. So tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa engulfing candle, a fẹ́ wo body, ó ní ṣe pẹ̀lú body. Ẹ mọ̀ pé tí èèyàn méjì bá wà, tá a bá fẹ́ wò pé ah, ẹni eléyìí ó bo eléyìí mọ́lẹ̀, body la máa fi judge ìgbà eléyìí ti ràgà bo eléyìí mọ́lẹ̀ tán o. Ó túmọ̀ sí pé body ẹnìkan ó ju ti kejì lọ. So bẹ́ẹ̀ náà ni engulfing candlestick, body ó ju èyí tí ó wà lẹ́yìn ẹ̀ lọ. Bullish engulfing candle, a máa ní body ẹ̀ tó máa ń tóbi, tó dẹ̀ jẹ́ wípé ó máa tóbi ju candlestick tó wà lẹ́yìn ẹ̀ lọ. Bullish engulfing candlestick. So ká sọ kọ́, ká kàn fi ṣàpẹẹrẹ fún wa pé bullish engulfing candlestick òun lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé candlestick tó wà ní ẹ̀yìn ẹ̀ ó kéré. Bóyá candlestick tó wà ní ẹ̀yìn ẹ̀ ó kéré, bóyá ó wá jẹ́ bearish candlestick. Èyí pé àpẹẹrẹ àwọn candlestick tá a ti ṣe tẹ́lẹ̀ náà ni mo kàn fi ń yà fún wa. So bearish candlestick yìí, a wá ní candlestick tó jẹ́ bullish tó tóbi báyìí. Ó túmọ̀ sí pé eléyìí tó jẹ́ bullish yìí, òun là ń pè ní bullish engulfing candlestick. Bullish engulfing candlestick, torí pé ó tóbi, body ẹ̀ tóbi Ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ, ó ti bò ó mọ́lẹ̀. Kí dẹ̀ ni candlestick yìí jẹ́ ká mọ̀? Ó jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ rà, wọ́n ti wà nínú ọjà, táwa náà lè wá darapọ̀ mọ́ àwọn tó fẹ́ rà, torí candlestick yẹn ti jẹ́ ká mọ̀ pé iye àwọn tí wọ́n fẹ́ rà nínú ọjà yìí, wọ́n pọ̀. So àwa náà lè wá darapọ̀ mọ́ wọn, káwa náà ṣe kí ni, káwa náà rà. Tá bá ti rí bullish engulfing candle, ó sọ fún wa wípé àwọn tí wọ́n fẹ́ rà nínú ọjà, wọ́n pọ̀. Nǹkan tó wà nídìí bullish engulfing candle nìyẹn. Láti dẹ̀ tún dá mọ̀, body ẹ̀ ó máa tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ. Body bullish engulfing ó máa ń tóbi, body ẹ̀ máa tóbi yẹn láti mọ̀ pé bullish engulfing candle òun ni candlestick yìí. Ṣó yé wa báyẹn? Fún bearish engulfing candle, bearish engulfing candle, ìyẹn ní fún títí sell. Òun ni fún sell. Tá a bá sọ pé bóyá eléyìí jẹ́ bullish candlestick, eléyìí wá jẹ́ bearish candlestick. Sorry, eléyìí òkè ló máa wà because yeah, òkè lélẹ̀ máa wà. Ṣé mọ̀ ìdí tí mo fi sún sókè láti ìsàlẹ̀ sókè? Torí pé bullish candlestick, òkè ló ti máa close. Tí mo bá gbé sí ìbáyìí, ó kàn túmọ̀ sí pé mo kàn yá fún wa ní yàmàyàmà ni tí kò ní ìtumọ̀. Bullish candlestick, òkè ló ti máa close. So bóyá close yìí, bearish ló máa open tẹ̀lé. So bearish tí mo kọ́kọ́ fi sí ìbáyìí, ó close nísàlẹ̀. So ẹ má gbàgbé àwọn kan tá a ṣe ní last class. Close eléyìí, ìsàlẹ̀ ń bí ló wà báyẹn. Open ẹ̀ lélẹ̀, high ẹ̀ òun rèé. Tá bá sọ pé ibo wá ní low ẹ̀ wà, torí pé kò sí wicks nísàlẹ̀. Ẹ mọ̀ pé mo ṣàlàyé fún wa last class, torí pé kò sí wicks nísàlẹ̀, ibi tó jẹ́ bí close ẹ̀ yìí náà, ibẹ̀ náà ni low. Fún bullish engulfing yìí, ibi tóun ti open lélẹ̀, ó close lókè ń bí, ibi báyìí ẹ̀ náà ni high. Òkè ló máa ń jẹ́ high, yálà bóyá bullish ni àbí bearish. Ẹ rí pé high òkè ló wà, low náà ìsàlẹ̀ ló wà. But torí pé lè wá ní wicks nísàlẹ̀, ibi tí wicks ìsàlẹ̀ yẹn dé, òun ni low ẹ̀. Ẹ rí pé a ti label candlestick yìí fún wa báyẹn. Gbogbo ara bíbá yìí òun ni body, eléyìí náà òun ni body. A máa rí pé body bullish engulfing ó tóbi ju body bearish candlestick yìí lọ. Bẹ́ẹ̀ náà ni eléyìí náà ta ní bí bullish candlestick tó wà níbí, ó open bí, ó close bí, bíbá yìí náà ni high ẹ̀, eléyìí ni low ẹ̀. A rí pé candlestick tó tẹ̀lé ó tóbi ju, kódà ó gùn jù lọ, àti gbogbo high ẹ̀ àti gbogbo low ẹ̀. Ó túmọ̀ sí pé ó bò ó mọ́lẹ̀ pátápátá, àti low àti high. Bearish candlestick, òun open lókè, bearish engulfing, ó close nísàlẹ̀, ó ní wicks nísàlẹ̀, ibi tí wicks yẹn dé òun ni low. Ó ní wicks lókè, ibi tí wicks yẹn dé lókè òun ni high. Ẹ dẹ̀ má gbàgbé ìdí tí a fi ní àwọn wicks, òun ni pé ní ìgbà kan candlestick yẹn dé ibi ibẹ̀ yẹn o, ṣùgbọ́n àwọn tó jẹ́ ìdàkejì, tó jẹ́ àwọn tí wọ́n ń tà, wọ́n tà á. Òun ló fà á tá a fi ní wicks, òun ló máa ń fà á tá a fi máa ń ní wicks. So ẹ má jẹ́ ká gbàgbé. So àǹfààní lélẹ̀ báyìí tá a tún fi ń tún kíláàsì yìí take fún wa láti lè make sure pé ó yé wa dáadáa. So eléyìí ni bullish engulfing àti bearish engulfing. Body ó máa tóbi, body engulfing candle kò kí máa ń kéré, body ẹ máa tóbi jù tó wà lẹ́yìn ẹ̀ lọ, la fi máa mọ̀ pé engulfing òun ni candlestick yìí. Ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Aha. So ẹ jẹ́ ká wo àpẹẹrẹ lórí chart láti lè jẹ́ kí àlàyé kó tún yé wa dáadáa. Àpẹẹrẹ lórí chart, tá a bá wo eléyìí tí mò ń wò ń bì, ẹ rí bearish candlestick lákọ̀ọ́kọ́. Okay. Aha. Ẹ rí bearish candlestick yìí, a dẹ̀ rí bullish candlestick. Ẹ rí pé bullish candlestick yìí, tẹ́ bá wo body ẹ̀, ẹ rí pé body ẹ̀ tóbi ju body yìí tó wà lẹ́yìn ẹ̀ lọ. So eléyìí a máa pè ní bullish engulfing candle. Bullish engulfing candle, torí pé body ẹ̀ ó tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ. Bullish engulfing candles, àpẹẹrẹ nìyẹn. Bearish engulfing candle, àpẹẹrẹ rèé bí. Ẹ rí pé bearish candlestick yìí ó tóbi ju bullish candlestick tó wà lẹ́yìn ẹ̀ lọ. Candlestick yìí tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ. Eléyìí ni bearish engulfing. Tá bá ti rí, ó ń jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ tà wọ́n wà nínú ọjà, táwa náà fẹ́ darapọ̀ mọ́ wọn. Níwọ̀n ìgbà tá a bá dẹ̀ ti ń take àwọn trade wa, ẹ má jẹ́ ká gbàgbé náà nípa stop loss. Lóòótọ́ àti ìdégbà láti máa trade, ṣùgbọ́n a gbọ́dọ̀ ti máa jẹ́ ká mọ̀ láti bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ gbàgbé, a gbọ́dọ̀ gbàgbé. Ó dàbí ìgbà tíyàn bá lọ sọ́dọ̀ babaláwo tó wá ṣoògùn, babaláwo máa sọ èèwọ̀ fún o, ò gbọ́dọ̀ jẹ ṣàwámà o. So kò sí bóyá fẹ́ ta sánsán, kò sí bóyá fẹ́ ṣe, a gbọ́dọ̀ jẹ. So tá a bá ti lè jẹ, ó means pé nǹkan máa ṣẹlẹ̀ nìyẹn. So bẹ́ẹ̀ náà ni stop loss, a ò gbọ́dọ̀ gbàgbé. Tá a bá ti lè gbàgbé, tí trade ò bá lọ ní bá ṣe fẹ́, a máa lose kọjá nǹkan tí a lérò. So a ò gbọ́dọ̀ gbàgbé stop loss, bullish engulfing, bearish engulfing. Tá a bá wo àpẹẹrẹ míì, tá a bá wo eléyìí náà, bullish engulfing leléyìí náà o. Kò ń ṣe gbogbo ìgbà la máa ní tó máa rí báyìí. Àwa náà nílò láti máa lo òye wa, torí ẹ̀ la ṣe fi máa ń fi la máa kọ́kọ́ ń yà á fún wa kó di pé a lọ sójú chart. So ní ojú chart, ìgbà míì wà tó jẹ́ pé kò ní rí bí a ṣe yà á fún wa, kò ní rí dáadáa bẹ́ẹ̀, but àwa náà lè lo discretion, ọgbọ́n inú wa, torí pé a ti mọ̀ ọ́ pẹ̀lú bí a ṣe ti ṣàlàyé fún wa. Àwa náà lè lo ọgbọ́n inú wa pé, ah, candlestick yìí tí mo ṣe ń wò yìí, body ẹ̀ tóbi jù tó wà lẹ́yìn ẹ̀ lọ, bullish engulfing ni. So ó lè má rí ní bí àwa ṣe yà á, tàbí bóyá bí àwọn àpẹẹrẹ kan tá a ti fún wa, bóyá àwa náà ti wá ń bẹ̀rẹ̀ sí ní trade, àwa rí candlestick kan, tá a bá ti lè rí pé body ẹ̀ tóbi jù tó wà lẹ́yìn ẹ̀ lọ, ó jẹ́ kí n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ rà wọ́n wà nínú ọjà, bullish engulfing ni, jẹ́ kí èmi náà darapọ̀ mọ́ wọn. Bearish engulfing náà, òun náà lè wà tó yẹ pé a ò ní ní. Tá bá wo ilé báyìí náà sí, tá bá wo wicks òkè ó kéré, wicks ìsàlẹ̀ ó gùn díẹ̀, but ṣùgbọ́n body ẹ̀ yìí ó tóbi jù yìí tó wà lẹ́yìn ẹ̀ lọ. So kò ń ṣe gbogbo ìgbà la máa ní ní picture perfect. Nǹkan tó lóyìnbó máa pè é nìyẹn, picture perfect. Kò ń ṣe gbogbo ìgbà la máa ní bẹ́ẹ̀. Ìgbà míì wà tó lè fẹ́ ní differences kékeré, ṣùgbọ́n tá a bá ti mọ̀ nǹkan tó wà behind ẹ̀ pé àwọn ti sọ fún mi pé tí n bá fẹ́ dá engulfing mọ̀, ó túmọ̀ sí wípé body ẹ̀ ó gbọ́dọ̀ tóbi. So tí bá ti rí candlestick tí mo rí pé body ẹ̀ tóbi, ó ti mọ̀ pé kíní yìí ó engulf yìí tó wà lẹ́yìn ẹ̀ ni. So jẹ́ kí n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ rà àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ tà òun ló wà nínú market. Ṣàlàyé yé wa?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Mr. Muideen nìkan ni mo rí tí wọ́n ń sọ̀rọ̀, àwa yòókù nǹkan ṣó yé wa?
Bẹ́ẹ̀ ni, sir.
Ok, so ẹ jọ̀ọ́, bí mo ṣe ń fi yà á fún wa ń bí báyìí tí ẹ pé à ń lo colour, so ẹ jẹ́ káwa náà make sure pé àwa náà ń fi colour.